Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àdùn ni ó. Bẹ́ẹ̀ni olú máa wọlé, olú ọmọ máa wọlé, Àyìndé máa wọlé, Mùsílíyù máa wọlé, bàbá àbèjì máa wọlé, òkìkí ọlá máa wọlé mọ́ra bá. Ẹni apẹtẹpẹrọ, apẹtẹpẹrọ, apẹtẹpẹrọ kọ́dọ̀jú ẹ̀bùnlẹ̀ gbígbélékè ní peléke sí. Àyìndé dé, mo múra, mo mú jẹ, mo múra o, mo mú jẹ o. Àyà mi balẹ̀, mo lára o, mo lára, alára, mo ríre. Ọ̀rọ̀ fún o, mo ríre o. Ẹ̀sọ́ bá dèrò, èyí rédè o. Mo ní ìrédè, ó bá mi, ìrẹ́mọ̀wọ̀ ló, ó bá mi o.
Pẹ̀lú gbogbo pátá náírà ní. Management committee pátápátá ní Lagos State. Ẹkú àdúró ti Ọ̀làdéwájú. Mùsùlùmí ilé o. Mùsùlùmí ilé o. Ó máa kú wá dúró sí fi ọdún lókè kí dúpẹ́ ò lọ́wọ́ ilé ayédáyé. Mùsùlùmí ilé o. Wọ́n láìpẹ́ kí ni ìfọ̀sọ̀. Mùsùlùmí àpò kíkọ. Àìlè ọ̀rọ̀ ẹ̀. Ó ti ká àsìkò. Ọ̀rọ̀ ẹ̀. Ó ti ká àsìkò. Iná ṣe ń gbàkú wọlé o, ilé ń kò sí wá o. Ọ̀rọ̀ ẹ̀. Ó ti ká àsìkò. Ọ̀rọ̀ ẹ̀. Ó ti ká àsìkò. Ilé ṣe ń gbàkú wọlé o, ilé ń kò sí wá o. Ọ̀rọ̀ ẹ̀. Ó ti ká àsìkò. Pẹ̀sọ́nà lọ́jọ́ mi, ọdún ọmọ sára ní. Pẹ̀sọ́nà lọ́jọ́ mi, ọdún ọmọ sára ní. MC Musiliu mi. MC Musiliu mi.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Orí ti ẹyẹ ó máa wọlé ẹyẹ.
Èyí Mustapha ní sẹ́gun mi. Èèyàn state secretary ọmọlẹ́gbọ́yè. Èèyàn sùlẹ̀ lẹ́ẹ̀kọ́dì. Èèyàn náà iṣu náà yẹn. Èèyàn pàtó kàmọ́rì. Èèyàn kẹ́sìrọ́ mọ̀ sùúrù. Èèyàn fẹ́mi jẹ́ àgbálẹ̀ ọkọ̀ ìlú. Èèyàn sùúrù. Èèyàn fẹ́mi olówó o. Èèyàn ríre bá pọ̀. Àtúbàtọ̀ ẹ̀jẹ̀ o. Ọ̀la bàbá Yẹ́sùfù.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Olórí ọ̀dọ́, olórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́ bá kí sí ní ọjọ́ rẹ̀. Ìyọ̀bọ̀ bá wọ́n mi rẹ̀ bàbá yìí ní ọ̀dọ́. Ilé wa wò ó kí ẹ olórí ọ̀dọ́. Olówó tó wò kọ́lá yìí. Olówó àyíké mi ń sì ní ayé dáadé. Olówó tó wò kọ́lá yìí. Owó ọba àyíké mi ń sì ní ayé dáadé. Ọ̀pọ̀ ẹ̀kọ́ wà àwọn ẹ̀ àwọn ẹ̀ àwọn. Àyìndé mi mú sí ayé dáadé. Àyìndé ọba aláyé dáadé. Àyìndé mú sí ọba aláyé dáadé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.